Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Mo rò pé a ní láti dojúbolẹ̀ fún ìgbà díẹ̀ torí pé mi ò tiẹ̀ mọ̀ rárá bí a ṣe lè ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ kankan nínú ayé wa. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí a máa ń ṣe ni ó máa ń sábà yọrí sí rere, tí a sì máa ń sábà ní okun. A ní láti gbẹ́kẹ̀lé Ọlọ́run nínú gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ ní ayé wa. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Olùṣọ́ àgùntàn rere ni. Kò kì í fi mí sílẹ̀. Ó máa ń fi ojú kan sí ara mi ní gbogbo ìgbà àti ẹ̀yin náà. Ẹ jẹ́ ká wo Jẹ́nẹ́sísì orí 28 ẹsẹ̀ 15. Tí ẹsẹ̀ Bíbélì yóò bá tún yìí nínú, a jẹ́ pé mi ò ní mọ nǹkan tí mo lè fi wàásù fún yín lálẹ́ òní. Mi ò ní ní ọ̀rọ̀ kankan láti sọ, ìyẹn sì ní ìtumọ̀ tó pọ̀. Wò ó, mo wà pẹ̀lú rẹ. N ó sì pa ọ́ mọ́. N ó máa mójútó ọ, n ó máa bójú wò ọ́ níbikíbi tí o bá lọ. N ó sì mú ọ padà wá sí ilẹ̀ yìí, nítorí pé n kò ní fi ọ́ sílẹ̀ títí tí n ó fi ṣe gbogbo ohun tí mo sọ fún ọ. Ẹ̀ẹ̀mélòó nínú ayé mi ni mo ti ní láti ṣí Bíbélì sí ìyẹn nítorí pé mo ní ìjákulẹ̀ lórí àwọn àlá àtàwọn ìrètí tí mo ní fún ìgbésí ayé mi, tó sì dàbí ẹni wípé nǹkan kan ò ṣẹlẹ̀. Ẹ sì jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ ní láti bá èṣù jà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí ẹ bá ní ìmọ̀lára bí ẹni wípé tí ẹ bá ní ìmọ̀lára wípé ìmọ̀lára yín doríkodò sínú kòtò, ẹ má kàn gbìyànjú láti múnú yín dùn, ẹ lọ mú ọ̀rọ̀ Ọlọ́run. Kí ẹ sì kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó láti mọ àwọn apá ibi tí ẹ máa lọ, ẹ mú díẹ̀ lára àwọn orin ìdùnnú yín. Kí ẹ sì bá èṣù jà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má kàn jókòó kalẹ̀ rárá kí ẹ sì jẹ́ kí ó gbá orí yín sọnù. Ṣé ẹ mọ̀ kẹ́ ẹ dẹnu kọlẹ̀ débi pé ó máa gbà tó ẹrù ọkọ̀ kan àwọn Kìrìsìtẹ́nì fún ọ̀sẹ̀ kan àtàbọ̀ láti sọ yín jí padà? Àbá alẹ́ ọjọ́ kan ṣoṣo ni a ní alẹ́ ọjọ́ kan. A ní láti lọ gbà á. Ẹ gba eléyìí, àmín. Wò ó, mo wà pẹ̀lú rẹ. Mo wà pẹ̀lú rẹ ní gbogbo ìgbà. Ọlọ́run wà pẹ̀lú yín bóyá ẹ mọ̀ lára tàbí ẹ ò mọ̀. Ṣé ẹ mọ̀ kò sí ìtumọ̀ kankan rárá fún ìmọ̀lára nínú Bíbélì? Ẹ tà sí ẹ̀yin àbí bẹ́ẹ̀ kọ́? Mo sì rò pé ìyẹn náà dára. Ṣé ẹ rí, nígbà tí mi ò bá fẹ́ pa yín lẹ́rìn, ẹ máa rẹ́rìn. Nígbà tí mo bá fẹ́ pa yín lẹ́rìn, ẹnikẹ́ni ò ní rẹ́rìn. A ti máa ń gba àwọn ìmọ̀lára wa gbọ́ jù. Mi ò ní ìmọ̀lára pé Ọlọ́run wà pẹ̀lú mi o. Ọlọ́run ò, ẹ ò ní láti sọ fún nípa bí ó ṣe ń ṣe yín. Ẹ sọ fún nípa nǹkan tí ẹ mọ̀. Ọlọ́run, mi ò bìkítà nípa ìmọ̀lára mi, mo mọ̀ pé ẹ wà pẹ̀lú mi. Torí pé ọ̀rọ̀ yín sọ pé ẹ wà pẹ̀lú mi. Báyìí ṣe mọ̀, ó máa yà yín lẹ́nu gidi. Nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ pé mo mọ̀ pé ẹ wà pẹ̀lú mi, nígbà náà lẹ́sẹ̀kẹsẹ̀ ìmọ̀lára yín máa wà ní ìbámu pẹ̀lú nǹkan tí ẹ mọ̀. Ìgbàgbọ́ máa ń sábà ṣáájú nínú ètò ìṣúná Ọlọ́run ni, lẹ́yìn náà ni ìmọ̀lára máa tẹ̀lé. Wò ó, mo wà pẹ̀lú rẹ, n ó pa ọ́ mọ́, n ó ṣe ìtọ́jú rẹ níbikíbi tí o bá lọ. Nítorí pé n kò ní fi ọ́ sílẹ̀ títí tí wọ́n ó fi ṣe gbogbo ohun tí mo sọ fún ọ. Orin Dáfídì orí 121 wà nípa agbára ìpamọ́ ti Ọlọ́run. Kò ní jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀ tàbí tàsé, ẹni tí ó ń pa ọ́ mọ́ kò ní tòògbé. Àmín. Báyìí lọ́jọ́ kan mo wà ní yàrá ìgbohùnsílẹ̀ wa tí mò ń ká nǹkan kan sílẹ̀ fún móhùnmáwòrán látinú ìwé Mátíù orí 6. Tí ẹ bá wo Mátíù orí 6 fún bí ìṣẹ́jú kan, ó sọ wípé a ò ní láti dààmú nípa ohunkóhun. Nítorí pé tí Ọlọ́run bá lè ṣètọ́jú àwọn ẹyẹ, ó dájú pé ó máa ṣe ìtọ́jú wa. Ṣé ẹ̀yin ò ní iye lórí ju ẹyẹ kan lọ ni? Ṣé gbogbo wa lè sọ pé mo ní iye lórí ju ẹyẹ lọ? Mo fẹ́ràn rẹ̀. Mátíù orí 6 ẹsẹ̀ 26. Ẹ wo àwọn ẹyẹ. Bóyá ibi tí wíwo àwọn ẹyẹ ti bẹ̀rẹ̀ nìyí, mi ò mọ̀. Ẹ wo àwọn ẹyẹ lójú ọ̀run, wọn kì í fúrúgbìn, wọn kì í kórè, bẹ́ẹ̀ ni wọn kì í kó nǹkan oko jọ sínú abà, síbẹ̀ bàbá yín tí ń bẹ ní ọ̀run bọ́ wọn. Mo ṣe bí ẹ̀yin sàn ju àwọn ẹyẹ lọ. Àmín. Ó wá lọ sísàlẹ̀ lọ sí ẹsẹ̀ 30. Ó sọ̀rọ̀ nípa koríko. Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ láṣọ báyìí, koríko tí yóò wà lónìí tí a ó fi dáná lọ́la, mélòó mélòó ni yóò wọ̀ yín ní aṣọ? Ẹ̀yin onígbàgbọ́ kékeré. Ẹ sọ pé mo ní ìdíyelé ju koríko lọ. Mo sì nífẹ̀ẹ́ eléyìí. Lúùkù orí 12 ẹsẹ̀ 7. Àníṣe gbogbo irun orí yín ni ó níye. Ẹ má ṣe jẹ́ Kí ẹ̀rù bà yín tàbí kí ẹ fòyà. Ẹ ní iye lórí púpọ̀ ju ológoṣẹ́ lọ. Torí kó tó kan ìyẹn, ó sọ wípé kò sí ẹyẹ ológoṣẹ́ kankan tí ó lè bọ́ sílẹ̀ láì ní ìmọ̀tẹ́lẹ̀ bàbá yín nínú. Ọlọ́run ń fi ojú rẹ̀ wò yín, ó sì máa ṣe ìtọ́jú yín. Àmín. Ọlọ́run ní ètò kan, ẹ lè má mọ̀ nǹkan tó jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ní ètò kan báyìí, olùṣọ́ àgùntàn. Mo sì nífẹ̀ẹ́ apá ibí yìí. Olùṣọ́ àgùntàn máa ń ṣàmì sí ara ìkọ̀ọ̀kan nínú àwọn àgùntàn rẹ̀, kí gbogbo àwọn èèyàn bá lè mọ̀ pé àgùntàn rẹ̀ nìyẹn. Wọ́n ń pè ní àmì ìdámọ̀, wọ́n ń ṣe àmì sí ara àgùntàn. Gíláàsì eléyìí ni a yà sọ́tọ̀ fún lílò ibí yìí. A ò kí ń lo gíláàsì yẹn nínú ọ́fíìsì. Gíláàsì yìí jẹ́ gíláàsì ojú ọ̀nà. Ẹ mọ nǹkan tó túmọ̀ sí nígbà tí a bá yà yín sọ́tọ̀ fún nǹkan kan. Ó túmọ̀ sí pé a yà yín sọ́tọ̀ fún lílò pàtàkì kan. Àgùntàn yìí jẹ́ àgùntàn tèmi. Torí náà àmì wà lára àwa náà. A yà wá sọ́tọ̀, a fi èdìdì dì wá. Bíbélì ló sọ bẹ́ẹ̀ nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀. A ṣàmì sí wa, a yà wá sọ́tọ̀, a fi èdìdì dì wá nípa Ẹ̀mí Mímọ́. Jésù, ṣé ẹ mọ nǹkan, ẹ ní àmì lára ní ọkùnrin àti ní obìnrin. Nígbà tí èṣù bá sì bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda sí wa, bóyá a ní láti bẹ̀rẹ̀ sí ní sọ wípé òun bá obìnrin Ọlọ́run tí ó ní àmì lára jà. Òun bá ọkùnrin tí ó ní àmì lára jà. Nǹkan tí ìyẹn sì túmọ̀ sí ni wípé a ò kì í ṣe ènìyàn lásán. A jẹ́, ẹ̀ ń finú wòye yẹn àbí? Ṣùgbọ́n a yà wá sọ́tọ̀ fún lílò Ọlọ́run. Ábà ara yín pẹ̀lú iye kan, àgùntàn rẹ̀ lẹ jẹ́. Ẹ ò kì í ṣe ti ara yín, torí náà ẹ dẹ́kun wíwùwà bẹ́ẹ̀. Ẹ dẹ́kun wíwùwà bí ẹni wípé ẹ kàn lè ṣe nǹkan kí nǹkan tó bá wù yín nígbàkigbà tí ó bá wù yín. Kó sì yé yín pé mo jẹ́ ti Ọlọ́run. Ó rà mí, ó sanwó fún mi, olùṣọ́ àgùntàn mi ni mo jẹ́ àgùntàn rẹ̀. Ó sì máa mú mi lọ sínú pápá oko tútù tó dára. Nígbà tí ó bá ń ṣe àmì sára àgùntàn, ó máa ń lo nǹkan tí à ń pè ní ọ̀bẹ alápatà. Nǹkan tí wọ́n ń pè nìyẹn ní ilé àgùntàn, ọ̀bẹ alápatà. Àti pé ó máa ń jẹ́ ìrora fún àgùntàn àti olùṣọ́ àgùntàn pẹ̀lú. Báyìí máa sọ nǹkan kan tí ó ṣeéṣe kí ẹ má fẹ́ràn. Bóyá tí ẹ ò ní fẹ́ràn, ó sì ṣeéṣe kí ó má tiẹ̀ kọ́kọ́ yé yín rárá, torí náà ẹ má sọ mí ní òkúta, ẹ sì fún mi ní àkókò díẹ̀ náà. Olùṣọ́ àgùntàn rere fẹ́ràn àwọn àgùntàn rẹ̀ tó débi wípé tí pípa wọ́n lára bá máa ràn wọ́n lọ́wọ́ ní ìkẹyìn. Kí ló dé tí ẹ ṣe máa ń mú ohun èlò ìṣeré tí ọmọ yín fẹ́ràn kúrò? Torí pé ìyẹn ni ọ̀nà kan ṣoṣo tí ẹ fi lè mú kí wọ́n tẹ́tí sí ọ̀rọ̀ yín. Ẹ ò fẹ́ pa wọ́n lára, ṣùgbọ́n ẹ mọ̀ wípé ẹ gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ láti dàgbàsókè kí wọ́n sì bàlágà. Kí ló dé tí Ọlọ́run ṣe máa fi mí sílẹ̀ láì ní ọ̀rẹ́ kankan? Àní mo ṣe ìpinnu yìí láti di Kìrìsìtẹ́nì àti pé báyìí gbogbo èèyàn wá rò pé mo gbé Jésù lérí jù ni. Mo sì kàn wá dá wà ní gbogbo ìgbà, kò sì sí ẹnikẹ́ni, kò tiẹ̀ yé mi. Ọlọ́run, mo rò pé ẹ máa dára sí mi ni. Ẹ bóyá ẹ̀ ń wà láàárín àwọn ewúrẹ́ ni. Bíbélì sọ pé nígbà tí ó bá padà wá, ó máa ya àwọn àgùntàn kúrò láàárín àwọn ewúrẹ́. Torí náà bóyá ó ń ṣe yín lóore kan ni tí ó sì ń yà yín kúrò láàárín àwọn tiyín báyìí. Ábà. Torí náà bí ó ṣe rí rèé. Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé wa láti mú wa dàgbà nípa ti ẹ̀mí. Ó nífẹ̀ẹ́ yín púpọ̀ ju kí ó fi yín sílẹ̀ lọ. Ẹ mú ìrora yín, ìrora ti ìyípadà tàbí ìrora ti àìyípadà rárá. Màá sì sọ fún yín, ó máa ń bà mí lẹ́rù gidi láti rò pé mo lè lo 20 ọdún mìíràn sí láyé kí n sì má yàtọ̀ sí bí mo ṣe wà ní ìsìn. Nítorí pé mo fẹ́ máa tẹ̀síwájú láti máa dàbí Kristi sí i.
Ìyẹn sì túmọ̀ sí pé mo ní láti túbọ̀ máa jẹ́ kí Ọlọ́run ṣiṣẹ́ nínú ayé mi. Mo sì ṣe mọ̀ bóyá ẹ rò pé, ṣùgbọ́n ṣé o mọ ọ̀rọ̀ tó ń pani ní Joyce? Ìyẹn ò dán mọ́rán tó o. Ó dáa. Kólósè orí 3 ẹsẹ̀ 5. Torí náà ẹ pa. Tí ẹ ò bá ní gbà látọ̀dọ̀ tèmi, bóyá ẹ máa gbà látọ̀dọ̀ Jésù, mi ò mọ̀. Nítorí náà ẹ pa àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀yà ara yín tí ayé run. Àwọn ìwà ẹranko àti gbogbo nǹkan tí ayé nínú yín tí ó sì farapẹ́ ẹ̀ṣẹ̀. Àwọn bíi àgbèrè, ìwà èérí, ìṣekúṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ àti ojúkòkòrò tí ń ṣe ìbọ̀rìṣà àti bẹ́ẹ̀ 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 lọ. Torí náà ó sọ pé gbogbo àwọn ìwà ẹran ara yìí wọ́n ní láti kú, wọ́n ní láti lọ. Ẹ pa wọn báyìí. Mo rí ọ̀nà tó rọrùn jù láti pa ohunkóhun. Ṣé ẹ fẹ́ kí n sọ nǹkan náà fún yín? Ẹ̀yin mélòó lẹ fẹ́ mọ̀? Ẹ dẹ́kun bíbọ́ ọ. Àní, koríko gan máa kú tí ẹ ò bá fún ní ìtànṣán oòrùn tàbí omi kankan. Ohunkóhun máa ń kú tí ẹ ò bá bọ́ ọ. Mo sì ń sọ fún yín, mo ti ṣe àwárí wípé ẹ jẹ́ ká kàn ó dáa níbí yẹn, jẹ́ ká kàn wò ó fún àpẹẹrẹ. Mo ní ìṣòro burúkú kan tẹ́lẹ̀ nípa sísọ̀rọ̀ padà sí ọkọ mi. Báyìí mo kàn ní ìṣòro díẹ̀ kínkínní níbẹ̀ ni. Báyìí mo ti dára o, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé mo ti dára? Mi ò ní ìṣòro yẹn báyìí. Rárá, ó ní mi ò ní ìṣòro yẹn báyìí. Ṣé ẹ rí? Ẹ pàtẹ́wọ́ fún Déèfù o. Àní mi ò kàn ṣáà lè pa ẹnu mi mọ́ ni. Mo ní láti rí i pé ọ̀rọ̀ mi ló kẹ́yìn. Ṣé ẹ gbọ́? Mo mọ̀ pé ẹ̀yin ò rí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n mo kàn. Àti pé tí mi ò bá tiẹ̀ sọ̀rọ̀ jáde ní ohùn òkè nígbà tí mo bá dé ìkòríta níbi tí mo ti lè pa ẹnu mi mọ́ níwájú rẹ̀, nígbà náà màá kúrò níbẹ̀. Bẹ́ẹ̀ ni o máa ń sábà rò pé o jàre, o gbọ́dọ̀ jàre yányànyànyàn. Nítorí náà, nǹkan tó máa ń ṣẹlẹ̀ rèé. Ẹ ní ẹ̀mí mímọ́ nínú ayé yín. Èṣù máa kọjú ìjà sí yín pẹ̀lú ìdánwò. Ẹ wá ń gbìyànjú láti jẹ́ àgùntàn rere kékeré. Ẹ ní olùṣọ́ àgùntàn, ó yẹ kí ẹ kàn sọ pé bá a, ṣùgbọ́n ẹ wá ń sọ pé ṣùgbọ́n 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 ṣùgbọ́n. Ṣùgbọ́n Ọlọ́run eléyìí ò kàn dára o. Ṣùgbọ́n Ọlọ́run ó ń ṣe, ṣùgbọ́n Ọlọ́run ó ń ṣe. Ó sì kàn fẹ́ gbọ́, bẹ́ẹ̀ ni Olúwa. Ìfẹ́ tìrẹ ni kí ó ṣe, wàá yanjú eléyìí tó kù. Àmín. Torí náà, tí Dẹ́fù bá ṣe nǹkan kan tí mi ò fẹ́ràn, mo ní ìmọ̀lára ọ̀rọ̀ náà tó ń ru sókè. Ábà, ṣé mo ní ẹlẹ́rìí kan? Ṣé mo ní arábìnrin kan nínú ilé yìí? Ẹ mọ̀ ọ́n lára pé ọ̀rọ̀ náà ń bọ̀ báyìí. Ní ibí yìí gangan, Ẹ̀mí Mímọ́ sọ wípé ẹ sì mọ̀, àní orí mi o. Ẹ gbọ́ ìwàásù náà, ẹ ra àwo CD, ẹ tún ra aṣọ náà. Àní ẹ. Ṣé ẹ mọ̀? Ó dàbí. Ó dáa. Ẹ ní ìpinnu oníṣẹ́jú àyá kan yìí, ṣé ẹ kàn máa tẹ̀síwájú láti sọ pé bẹ́ẹ̀? Kí ẹ sì wá la inú mi bàjẹ́ gidi báyìí, ẹ̀bi àti ìdálẹ́bi yẹn kọjá. Nígbà náà ẹ ní láti tún ìdánwò yẹn ṣe. Ọlọ́run dára jọjọ, ẹ ò kùnà rí. Ẹ kàn wulẹ̀ nílò láti máa tún ìdánwò kan náà ṣe léra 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 ni. Ẹ máa tún ìdánwò yìí ṣe láìmọye ìgbà. Torí náà, láti kàn sún eléyìí síwájú kíákíá, nǹkan tí mo pàpà rí fàyọ ni pé nígbà tí mo bá dé ibi tí mo bá kàn máa bẹ̀rẹ̀ sí ní sọ ní inú mi wípé Ọlọ́run ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn mí lọ́wọ́. Ṣé ẹ rí, ẹ ò lè gbìyànjú láti ṣe fúnra yín. Nǹkan náà rèé, tí ẹ bá gbìyànjú láti ṣe fúnra yín, ó ń kan Ọlọ́run lábùkù nítorí wípé ó fẹ́ lọ́wọ́ sí gbogbo nǹkan. Ó nìyẹn o. Ó fẹ́ wà nínú gbogbo rẹ̀. Torí náà ó fẹ́ kí ẹ sọ pé ràn mí lọ́wọ́ Ọlọ́run, mi ò lè ṣe eléyìí láìsí ìwọ. Torí náà tí ẹ bá ṣe ìyẹn, nígbà náà bó tilẹ̀ jẹ́ pé ó sì le, ó le gidi, ẹ lè
gbìyànjú láti pa ẹnu yín mọ́.
Bóyá ẹ máa ní láti jáde kúrò nínú yàrá, ṣùgbọ́n ẹ lè gbìyànjú láti pa ẹnu yín mọ́. Ó dáa báyìí, nǹkan kan náà ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ kan sí ìsìn. Ẹ la nǹkan kan náà kọjá lẹ́ẹ̀kan sí i. Ó kàn jẹ́ pé ní ìsìn báyìí ó ti
rọrùn ní ìwọ̀nba díẹ̀ ni.
Kì í ṣe púpọ̀ agbára káká ni ẹ fi lè mọ̀, ṣùgbọ́n ó rọrùn kékeré bíntín díẹ̀ sí i. Lẹ́yìn náà nígbà tí ẹ bá fi máa ṣe nǹkan yẹn fún bí ìgbà 100, kò wá ní burú mọ́.
Bí ẹ ṣe lè pa ẹran ara nìyẹn. Lẹ́yìn náà, lẹ́yìn tí ẹ bá ti kẹ́kọ̀ọ́ gboyè nínú ìdánwò tìyẹn, ní àkókò náà ẹ máa bẹ̀rẹ̀ sí ní rò pé bí ó sì ṣe máa ń ṣiṣẹ́ rèé. Ẹ jẹ́ kí á kàn sọ wípé obìnrin kan wá ní ilé ìjọsìn, ó sì níṣẹ́ mọ nǹkan kan, mò ń la àkókò tó le kan kọjá nípa pípa ẹnu mi mọ́ nígbà tí ọkọ mi. Ẹ máa dàbí pé ṣé o mọ nǹkan. Báyìí a máa fún gbogbo èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ lórí ìṣẹ́gun. A ò kí ń wulẹ̀ sọ fún wọn pé ó gbà mí ní ọdún 10 tí mo fi la iná kọjá láti dé ibí yìí. Ó ti wá dàbí ẹ gbogbo nǹkan tó ní láti ṣe. Torí náà lẹ́yìn náà, hábà bẹ́ẹ̀ níṣẹ́ mọ̀. Mi ò rí kíní yìí gbà láti inú ìwé ìwàásù dọ́là kan, mo gbé ìgbésí ayé kíní yìí ni. Mò ń gbìyànjú láti gbà yín kúrò nínú ọ̀pọ̀lọpọ̀ ọdún ìnira àti ìrora. Éfésù orí 1 ẹsẹ̀ 13, a ní èdìdì, a ní àmì, a sì yà wá sọ́tọ̀ láti jẹ́ tirẹ̀ ní ìpamọ́ títí di ọjọ́ ìràpadà. Kò sẹ́ni tó lè já wa gbà kúrò ní ọwọ́ rẹ̀. Àmín. Báyìí, orí mi ò. A gbọ́dọ̀ ní ìmọ̀lára ààbò àti ìpamọ́. Ṣùgbọ́n mo ní láti sọ fún yín pé àfojúsùn náà ní láti dé ìkóríta níbi tí ẹ ti máa ní ìmọ̀lára ààbò àti ìpamọ́ nígbà tí ẹ bá ń la àwọn nǹkan tí kò ní ìtumọ̀ tí kò sì yé yín rárá kọjá. Torí pé tí eléyìí ò bá ṣiṣẹ́ ní àfonífojì, kò ní ṣiṣẹ́ ní ibikíbi. Àmín. Torí náà, a máa ní láti kọ́ bí a ṣe ń la àwọn nǹkan kọjá kí a sì fẹsẹ̀ múlẹ̀. Ọlọ́run máa jẹ́ ká la àwọn nǹkan kọjá. Ọlọ́run jẹ́ olùṣọ́ àgùntàn rere, kò kí ń ṣe nǹkan burúkú rárá. Bó tilẹ̀ jẹ́ pé ó dàbí ẹni pé kò dára báyìí, ó wà fún ire ní ọjọ́ iwájú wa ni. Ṣé ìyẹn yé yín? Ó dẹ ẹ jẹ́ ká kàn lọ sí ìwé Àìsáyà orí 43, ẹ jẹ́ kí n fi àwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan hàn yín tó máa gbé ọ̀rọ̀ yìí lẹ́sẹ̀. Ó dájú pé màá rí ìwé Àìsáyà nínú Bíbélì yìí. Orí mi ò. Mo nílò Bíbélì ayára bí àṣá tàbí nǹkan kan tó jẹ́ pé tí mo bá ti pe ẹsẹ̀ Bíbélì náà tààràtà ló máa ṣí. Ìyẹn máa bẹ́ẹ̀ ni ó ti wà lójú ọ̀nà àbí? Bóyá ṣe mọ̀ wọ́n ní àwọn nǹkan tó ń dá ohùn mọ̀ wọ̀nyí, ìyẹn máa dára. Àìsáyà orí 41 ẹsẹ̀ 10, má bẹ̀rù. Àìsáyà orí 41 ẹsẹ̀ 10, má bẹ̀rù, má ṣe bẹ̀rù ohunkóhun, nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, má sì jẹ́ kí àyà fò ọ́, nítorí èmi ni Ọlọ́run rẹ. N ó fún ọ ní agbára, n ó sì ràn ọ́ lọ́wọ́. Apá rẹ̀ gan nìyẹn. Ọlọ́run jẹ́ ohunkóhun tí ẹ bá là kọjá ní ìsìn tí ó le. Ọlọ́run ń fún yín ní okun, àti pé láìpẹ́ rárá nǹkan tí ó le yìí máa dàbí nǹkan kékeré sí yín. Ẹ sì máa lè ṣe nǹkan tí ó tún le ju ìyẹn lọ. Ẹ sì máa dé ìkóríta kan níbi tí ìyẹn gan ò tiẹ̀ ní dá yín láàmú. Ó dàbí pé ní àkókò kan kí n má sọ̀rọ̀ padà sí Déèfù kan dàbí. Ó fẹ́ẹ̀ jẹ́ nǹkan kan tí mo kàn rò pé mi ò lè láéláé ṣe, àti pé báyìí kí n sọ tòótọ́. Ó kàn dàbí àní mo mọ̀. Tó bá sọ nǹkan kan tẹ́mi náà sọ nǹkan kan tí ó tún sọ nǹkan mìíràn lójú ẹsẹ̀ ni ó máa yé mi, ó dàbí. Ìyẹn ti ṣẹlẹ̀ sí mi rí, mi ò ní lọ síbẹ̀ mọ́. Kò wá ṣòro fún mi mọ́ láti pa ẹnu mi mọ́ nísìnyí. Báyìí àwọn nǹkan mìíràn wà tó jẹ́ pé bóyá wọ́n sì le. Mo dẹ̀ sì tún la àwọn nǹkan kọjá ní àwọn ọ̀nà mìíràn. Ṣùgbọ́n nǹkan náà nìyí, ọ̀nà kan ṣoṣo kúrò nínú nǹkan kan ni láti là á kọjá. Ọ̀nà kan ṣoṣo kúrò nínú nǹkan kan ni láti là á kọjá. A ò lè ní òmìnira kúrò nínú nǹkan kan nípa sísá fún wa, ní láti dojúkọ, ká fojúkojú pẹ̀lú rẹ̀. Ká sì ní mo lè ṣe ohun gbogbo nípasẹ̀ Kristi ẹni tó ń fi agbára fún mi. N ó fún ọ ní okun, n ó fún ọ ní agbára, n ó sì ràn ọ́ lọ́wọ́. Ọwọ́ ọ̀tún mi, ọwọ́ ìṣẹ́gun ni n ó fi gbé ọ̀rọ̀ digbidigbi. Ẹsẹ̀ 15, mo nífẹ̀ẹ́ léyìí, ó ní n ó ṣe yín bí ohun èlò ìpakà titun tí ó mú tí ó sì ní eyín. Ẹ ó tẹ àwọn òkè ńlá mọ́lẹ̀, ẹ ó rún wọn wómúwómú. Ẹ ó sọ àwọn òkè kéékèèké di fùlùfúlù. Àmín. Ó dáa báyìí. Ẹ lè lo ẹnikẹ́ni láti kọ́ ọ̀rọ̀ náà àwọn èèyàn tó ń kọrin lálẹ́ yìí. Ní kò bá jẹ́ àpẹẹrẹ kan náà ṣùgbọ́n. Ó dáa, torí náà jẹ́ kankan sọ pé Ọlọ́run fi mí síbí lálẹ́ yìí Láti ràn yín lọ́wọ́ nípa àwọn ìṣòro yín kan, kí n ràn yín lọ́wọ́ láti di Kìrìsìtẹ́nì tó bàlágà sí. Kí n mú yín lọ sínú ìbáṣepọ̀ pẹ̀lú Kristi torí náà. Ẹ lè sọ fún gbogbo èrò àti ìdí lálẹ́ yìí pé mo jẹ́ ohun èlò tí ó mú àti ìpakà. Ṣùgbọ́n mo ní láti la ẹsẹ̀ kẹwàá kọjá kí n tó dé ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Ṣé ẹ wà pẹ̀lú mi? Ẹ ò ní ẹ̀tọ́ kankan láti dìde dúró kí ẹ sì sọ nǹkan kan fún ẹnikẹ́ni pẹ̀lú ìfàmì òróró yàn Ọlọ́run lórí rẹ̀. Báyìí ẹ lè sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan, ṣùgbọ́n tí ẹ bá fẹ́ kí ìfàmì òróró yàn Ọlọ́run wà lórí rẹ̀, nígbà náà, ọ̀fẹ́ ní ìgbàlà, ṣùgbọ́n láti ní agbára Ọlọ́run nínú ayé yín, iye kan wà tí ẹ ní láti san. N ó fún yín ní agbára, n ó ṣe yín bí ohun èlò ìpakà tuntun tí ó mú dáadáa tí ó sì ní eyín. Ẹ ó sì tẹ àwọn òkè ńlá mọ́lẹ̀. Ẹ ó run wọn wómúwómú, ẹ ó sì sọ àwọn òkè kéékèèké di fùlùfúlù. Àmín. Ṣé ẹ mọ nǹkan tí ọ̀gá akọrin tó ní ìfàmì òróró yàn lè ṣe láti da ètò èṣù fún ayé àwọn ènìyàn rú? Báyìí ìyẹn yàtọ̀ sí kíkàn jẹ́ akọrin lásán. Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló lè kọrin. Ṣùgbọ́n orí mi ò tí ẹ bá dìde tí ẹ sì la ẹnu yín pẹ̀lú ìfàmì òróró yàn Ọlọ́run. Àní àwọn èèyàn máa gba ìwòsàn, àwọn ìdè máa já kúrò lára àwọn ènìyàn, ìrẹ̀wẹ̀sì ọkàn máa lọ. Àwọn èèyàn máa ní ìpinnu àti ìtara láti ṣe àwọn nǹkan fún Ọlọ́run. Orí mi ò, ẹ ò lè mọ bí ẹ ṣe lè mú ẹlòmíràn kọjá àfi tí ẹ bá ti là á kọjá rí. Èmi kì yóò ṣe aláìní. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Èmi kì yóò ṣe aláìní. Kí ni ìtumọ̀ ìyẹn gangan? Hey. Ó máa máa sú ẹni bákan láti má ṣe aláìní nǹkan kan àbí bẹ́ẹ̀ kọ́. Ẹni tí ó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run lè fi àwọn nǹkan kan tàbí kí ó máa dúró di àwọn nǹkan kan síbẹ̀síbẹ̀ kí ó ní ìtẹ́lọ́rùn. Nǹkan tí Déèfù sọ̀rọ̀ nípa ni wípé màá jẹ́ àgùntàn onírun yọ́yọ́ kékeré tó ní ìtẹ́lọ́rùn. Bíbélì sọ̀rọ̀ nípa ẹni tó ní sùúrù, ó ní onísùúrù ènìyàn jẹ́ pípé àti akógojá. Ìtumọ̀ kan sọ wípé tí kò nílò ohunkóhun. Òmíràn sọ wípé láì ṣe àìní ohunkóhun. Nítorí pé ẹni tó ní sùúrù mọ̀ wípé Ọlọ́run máa ṣe nǹkan tó tọ̀nà ní àkókò tó tọ̀nà àti ní ọ̀nà tó tọ̀nà. Àti pé lóòótọ́ kò ní fẹ́ ṣe nǹkan kan láti kúrò nínú àkókò Ọlọ́run. Ó ṣetán láti dúró pẹ̀lú sùúrù fún Ọlọ́run láti ṣe nǹkan tó dára jùlọ fún, torí pé ó jẹ́ fáfá tó láti mọ̀ wípé tí òun bá dí Ọlọ́run lọ́wọ́ tí òun sì gba àkóso, òun kàn máa sọ́ di rádaràda ni. Torí náà ẹni tó ní sùúrù lè jẹ ìgbádùn òní bí ó ṣe ń dúró de ọ̀la. Ẹni tó ní sùúrù lè gbádùn àwọn nǹkan kékeré bí ó ṣe ń dúró de àwọn nǹkan ńlá. Ó máa wù mí láti sọ fún yín pé mo gbádùn rẹ̀ nígbà tí iṣẹ́ ìránṣẹ́ mi kéré tí mo sì ń bá àwọn èèyàn 10 sí 15 sọ̀rọ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ayé sú mi, mo ní ìdààmú. Mo ní àfojúsùn ńlá, mo ní ìran tó tóbi, ó rú mi lójú, kò tiẹ̀ yé mi rárá. Kí ló dé Ọlọ́run, kí ló dé, kí ló dé gan-an? Kí ló dé àti ìgbà wo? Orí mi ò bẹ́ẹ̀ ni ó máa wù mí láti padà sẹ́yìn kí n rí àwọn ọdún yẹn gbà padà kí n sì ní ó máa wù mí láti jáfáfá tó. Ṣé ẹ mọ̀ láti mọ̀ wípé mi ò ní kán Ọlọ́run lójú, mi ò ní gbé Ọlọ́run sáré, àti pé tí àkókò náà bá tó Ọlọ́run máa ṣe nǹkan tí Ọlọ́run nìkan lè ṣe. Àti pé ọjọ́ kọ̀ọ̀kan tí ẹ bá fi ṣòfò jẹ́ eléyìí tí ẹ ò lè gbà padà. Ṣùgbọ́n mi ò mọ ìyẹn nígbà yẹn, àmọ́ mo ti mọ̀ báyìí, mo sì lè sọ fún yín. Torí náà mo sì yege o. Torí pé báyìí Ọlọ́run ti ń jèrè láti inú àwọn àṣìṣe mi. Orí mi ò, ìyẹn sì máa ń da orí èṣù rú o. Ṣé kò kí ń da èṣù lórí rú nígbà tí Ọlọ́run àti ìjọba rẹ̀ bá jèrè láti inú àwọn àṣìṣe yín tó burú jù lọ? Torí náà ẹ dẹ́kun gbígba èṣù láàyè láti máa gbá yín lórí mọ́lẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ẹ kò tíì ṣe dáadáa nínú ayé yín. Ẹ kó wọn jọ sórí ara wọn, ẹ gbé tọ̀ Ọlọ́run lọ. Kí ẹ sì ní mò ń gbé ìbàjẹ́ mi fún ọ. Báyìí mo fẹ́ wo bí o ṣe máa fa ìyanu yọ látinú rẹ̀. Orí mi ò, inú Ọlọ́run sì máa dùn, ó sì máa bọ́ sẹ́nu iṣẹ́. Àmín. Kò sí ìdálẹ́bi kankan fún àwọn tí wọ́n wà nínú Kristi. Ẹ fi àwọn nǹkan àtẹ̀yìnwá sílẹ̀ kí ẹ sì tẹ̀síwájú sí àwọn nǹkan rere tó wà níwájú.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.